Yá, gbogbo ojú tó ń wò mí, gbogbo àwọn olólùfẹ́ Justice for Mohbad, ẹ gbọ́, hey, ta ló kan Yomi Fabiyi léwo? Ah, gbẹ̀gẹ́dẹ́ ti gbiná o, gbẹ̀gẹ́dẹ́ ti gbiná. Ta ló kan Yomi Fabiyi léwo? Ẹ́, ta ló já Yomi Fabiyi lè kánná? Hey, Yomi Fabiyi ti bínú tán o, Yomi Fabiyi ti bínú tán, gbẹ̀gẹ́dẹ́ ti fẹ́ gbiná báyìí. Hey, ẹgbẹ́ òwe táwọn Yorùbá pa ní ìyàwó tó bá na ọmọ ọkọ, ọ̀rọ̀ ni yóò sọra rẹ̀. Hey, Yomi Fabiyi ti fẹ́ ti ọ̀pá bọ ìsà ejò lórí ọ̀rọ̀ ikú Mohbad. Yomi Fabiyi ó ti fẹ́ ti ọ̀pá bọ ìsà ejò. Ẹ wá gbọ́ wìrìwìrì lẹ́nu Yomi Fabiyi, ẹ wá gbọ́ wìrìwìrì bó ṣe ń jábọ́, tó ń ré bọ́, tó ń tu bí ejò ṣe bè. Mo mọ̀ wípé wọ́n ti kan Yomi Fabiyi léwo. Mo mọ̀ wípé gbogbo ìgbìyànjú Yomi Fabiyi wọ́n fẹ́ dà sígbó. Mo mọ̀ wípé gbogbo akitiyan Yomi Fabiyi lórí ọ̀rọ̀ Justice for Mohbad wọ́n fẹ́ sọ́ di pàbọ́mọ lọ́wọ́. Wọ́n dẹ̀ ní onílù lè gbà kí ló tún mọ́ òun lórí. But ṣé àwọn ìjọba wa, ǹjẹ́ wọ́n á tiẹ̀ wá kí àmọ́ báyìí? Bí ìlú bá fẹ́ tú kó tú, because tí ó bá jẹ́ bẹ́ẹ̀, orin bó lè tú kó tú, ìlú bó bá lè fàya kó fàya, òun náà àwọn ìjọba wa òun náà ń lù nínú Nàìjíríà. Ẹ wo bí Nàìjíríà ṣe ń worse sí lójoojúmọ́. Ẹ wo oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ lójoojúmọ́. A dẹ̀ sọ pé a níjọba. Bẹ̀nẹ̀ lásán lásán bẹ́ẹ̀ yẹn ni wọ́n ti ń jà. Ìjọba wa ó lè kó àwọn army wa kó kó wọn lọ bá wọn ní Bẹ̀nẹ̀ pé kó lọ bá wọn stop àti gbàjọba. Ìlú tiwa dẹ̀, ọ̀rọ̀ Nàìjíríà ó wá dàbí ọmọ ẹlẹ́ran tó ń jẹgun, ọmọ aláṣọ tó ń wà kísà. Nàìjíríà, ẹ mọyì ìlú tá a supply níná. Nàìjíríà, ẹ mọyì àwọn ìlú tó ń gbádùn epo wa, gbogbo nǹkan àlùmọ́ọ́nì wa, ẹ mọyì àwọn ìlú tó ń gbádùn ẹ̀. Àwa tá a dẹ̀ jẹ́ citizen Nàìjíríà, a ò gbádùn. Can you imagine that? Irú ẹ̀ ni Yomi Fabiyi wá ń sọ pé àníṣe tó bá yẹ kó tó, ó máa ń tó ni. Wọ́n ní alùbàtà kan kì í dárin, tó bá yẹ kó tó, ó máa ń tó ni. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé ẹ̀yin àgbà náà lè tó máa ń pòwe tó tó ṣe bí òwe? Ẹni tí bàtà bá ti ń ró pọ́nlá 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 pọ́nlá, tó bá ti ń ró láàròjù, ó ṣetán àti fẹ́ yà nìyẹn. Èmi mọ̀ pé nǹkan kan náà ló máa ṣẹlẹ̀ nílùú Nàìjíríà tó máa fi di má fokomi dáná mọ́. Ọjọ́ kan lèèyàn máa kọ̀. Ó lè jẹ́ lórí òkú tí Mohbad yìí náà ni o. A ti rò pé EndSARS ló máa dẹ́kun gbogbo ìwà burúkú, ìwà àbàjẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, but ts náà wọ́n rí i pé wọ́n capture wa lórí EndSARS. Ẹ̀rí bọ́ ṣe pa àwọn èèyàn lọ, kẹ́ bá mọ̀ pé àwọn ìjọba wa, ẹ̀mí èèyàn ò jọ wọ́n lójú. Ṣé bóun náà ni wọ́n ṣe ń jí àwọn èèyàn gbé, tó ń jí àwọn èèyàn gbé tí wọ́n kí ẹ̀? Because tó bá jẹ́ pé ìlú tó yẹ pé àwọn olórí wọn, wọ́n kí ẹ̀ fún àwọn citizen wọn ni, Nàìjíríà mà ní worst tó báyìí. Nàìjíríà mà ní worst tó báyìí. Níbo lẹ́yìn ti rí àwọn ajínigbé tó ń dẹ̀ tó ń fojú hàn tíjọba ìlú òde lè ṣe nǹkan kan fún wọn? Orílẹ̀-èdè Nàìjíríà ló ti ń ṣẹlẹ̀ o. Bẹ̀nẹ̀ tó kéré jù ń bẹ̀ yẹn, mi ò kó lè ṣẹlẹ̀ ń bẹ̀. Kọ́ mọ àwọn ajínigbé tó ń jí àwọn ọmọ wọn gbé, kíjọba wọn má dẹ̀ ṣe nǹkan kan fún wọn. Bẹ̀nẹ̀ ló kéré jù ń bẹ̀ yẹn, mi ò kó lè ṣẹlẹ̀ ń bẹ̀. Ẹwà àti yí ẹ̀ tó ti ń ṣẹlẹ̀ láti ìgbà yí Ọbásanjọ́. Wọ́n ti ń jíyàn gbé, wọ́n ti ń jíyàn gbé, wọ́n ti ń jíyàn gbé. Táyé bàbá Tinubu yìí, ó tiẹ̀ wá lé kẹ́ńkà. Nígbà tó bá fi lè mú olórílẹ̀ number one citizen of Nigeria tó ní tóun bá mú wọn àbí tóun bá arrest wọn, wọ́n máa pa wọn. Ṣé mọ̀ pé mo sọ̀rọ̀ yẹn ní bí ọ̀sẹ̀ kan sẹ́yìn báyìí, tí n bá ṣe mistake? But a ò gbàdúrà kí wọ́n kú. But ṣó yẹ kí irú èdè bẹ́ẹ̀ yẹn kó máa jáde lẹ́nu number one citizen of Nigeria? Nígbà tẹ́yìn bá sọ wípé ẹ lè kojú wọn, tẹ́ ẹ dẹ̀ lágbára, tẹ́ ẹ nífọ̀n, tẹ́ ẹ lè kánná, tẹ́ ẹ lè fi kojú wọn, tẹ́ ẹ ní rárá. Àwọn tí wọn ò nífọ̀n, tó ò ní èkánná tó yín rárá, tó ò ní ohun ìjà ogun tó yín rárá, wọ́n fẹ́ fèsì wọn, ẹ̀yin náà lẹ tó ká wọn lọ́wọ́ kò. Olóyè Sunday Igboho kò béèrè ọta àbọ̀n lọ́wọ́ yín, kò béèrè kiri kan, ó kàn ní kẹ́kọ̀ọ́ fún un ní go ahead. Ìwọ̀nba yìí tó ṣe bóun náà lẹ fẹ́ fi lọ pamọ́lé.
Kò béèrè ọta àbọ̀n lọ́wọ́ yín, ó kàn just go ahead lásán ló kàn béèrè. Ẹ jọ̀ọ́, gbogbo ojú tó ń wò mí, ẹni tó yí ọmọ fún yín kò ní gbé yín lọ́mọ lọ. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí. Gbogbo ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ come across sí Ẹlẹ́yẹlé Global TV, ẹ bá mi subscribe sí Ẹlẹ́yẹlé Global TV. Mo mọ̀ pé nǹkan tó fi mú Mr. Yomi Fabiyi tó fi ń pariwo báyìí, tó fi ń ké fitafita báyìí, ah, mo mọ̀ wípé omi ti fẹ́ tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu ni. Ọlọ́run ò dẹ̀ ní gbà fún wọn. Ẹ kọ́kọ́ gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ wọn náà.
Irú ìjọba wo lè irú kí ẹ máa jẹ́ ẹrú lẹ́kọ̀ọ́ wá lùi tó ká máa kẹ́ wàá jọba kọ́ máa pààyàn káàkiri kẹlẹ̀. Why are you in government?
Ṣé ń gbọ́?
We should be quiet.
Ṣé ń gbọ́?
It's impossible. What kind of nonsense is this? I want you to this. The facts are there, so glaring. And you still want to rub it on the face of the public.
Ṣé ń gbọ́?
You want to rub this nonsense in the face of the public. In a democratic society, Nigeria that I do it you because people like you are keeping quiet and you are allowing morons to go around and fly around with nonsense.
Do you hear that?
No conscience. Ẹ máa bàlújẹ́ ẹ máa ìgbà tó tí ìlú máa bàjẹ́ sí ṣèbí irú ẹ̀ báyìí. Because you be quiet and you are also unnecessary fear.
People are not happy pé inú wa ò dùn sí nǹkan tí wọ́n ṣe.
Gbogbo kí tó wò mí, ẹ jẹ́ kí n àti yín jọ fọ̀rọ̀ jomi tó rọ̀rọ̀ díẹ̀ kí n tẹ́ tẹ̀síwájú. Kó tó lè mú Mr. Yomi Fabiyi tán jáde tán pariwo báyìí, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ bá mi fi èrò ọkàn yín hàn lábẹ́ comment section. Kí lẹ̀yin rò wípé ó fẹ́ ṣẹlẹ̀? Àbí kí lẹ̀yin rò wípé ó ti ń ṣẹlẹ̀? Àbí kí lẹ̀yin rò wípé wọ́n ti ń plan lórí ọ̀rọ̀ justice for Mohbad tó fi mú Mr. Yomi Fabiyi tó fi jáde tó fi ń pariwo kíkankan báyìí? Mr. Yomi bínú gan o, ó sọ̀rọ̀ gan o, kódà ó kù díẹ̀ kó máa sọ àwọn nǹkan míì tí ò yẹ kán tí ì sọ. Ẹ mọ̀ pé Tinubu bá ń bíyàn lábìjú ńgbà míì, àwọn nǹkan téèyàn ń reserve pé àsìkò ọ̀rọ̀ ò tí ì tó, àsìkò ìjà ò tí ì tó, àsìkò káṣírí ìjáde ò tí ì tó. Tinubu bá bíyàn lábìjú, èèyàn ní mọ̀gbà téèyàn máa sọ jáde. Ẹ jọ̀ọ́, gbogbo àwọn olólùfẹ́ justice for Mohbad, mo bẹ̀ yín ni, ẹni tó yí ọmọ fún yín kò ní gbé yín lọ́mọ lọ. Ṣẹ́rí December tá a wà nú ẹ̀yìn, lágbára Èdùmàrè, èmi àti yín àtàwọn ọmọ yín àtàwọn ẹbí àti gbogbo wa kò ní dìwà mẹ́rù lọ lágbára Èdùmàrè. Ṣẹ́rí justice a máa gbà lójú wa. Wọn ò ní fẹ́ ẹnìkankan ṣàwátì nínú gbogbo àwa tá à ń fight fún justice. Wọn ò ní fi ẹnìkankan ṣàwátì nínú wa lágbára Èdùmàrè. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí. Mo tún bẹ̀ yín lẹ́ẹ̀kan sí, ẹ̀yin tó yẹ pé gbà ọkọ lélẹ́yìí tẹ́ ẹ kọ́ máa kàn sí péjì, ẹ bá mi subscribe sílẹ̀ Ẹlẹ́ Global TV kájọ máa jẹ ìgbádùn ètò yìí lọ. Mr. Yomi Fabiyi ó ní ohun tó rí tó fi ká wọn lára tí wọ́n fi ń pariwo fitafita báyìí lórí social media. Ọmọ wa ò ní kú o, a ò ní sọmọ nù bí òkú lágbára Èdùmàrè. Gbogbo ẹ̀yin tẹ́ ti subscribe sílẹ̀ Ẹlẹ́ Global TV, mo dúpẹ́ lọ́wọ́ yín, iná ò ní tán wọ yín. Ọwọ́ tẹ́ ẹ fi ń tẹ subscribe, tẹ́ ẹ fi ń comment, tẹ́ ẹ fi ń share yẹn, ẹ ò ní fi gbọ́mọ sí lágbára Èdùmàrè. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
You have to use another 99% of other time láti ṣépè fún Wùmí Cynthia Adébánjọ àti gbogbo family.
Eléyìí náà tún ṣépè fún Wùmí ni o.
Because if not because of Wùmí Cynthia Adébánjọ, àní wà níbi táwa lónìí náà.
Okay now.
Mohbad ò ní kú. Kí pé pẹ́rọ màmá sọ pé kí wọ́n bọ̀ ń ja justice. Ẹ Sashitu kò ní wá máa da public láàmú.
Kàyé máa yẹ.
Odúmọ̀sù kò ní máa da public láàmú. Wùmí Cynthia Adébánjọ tó pa Mohbad, òun ló fà á tó fi gbogbo ẹbí di iṣu àtàyànyàn.
Ó di yam scatter scatter.
And I want us to concentrate more on Wùmí Cynthia Adébánjọ.
Yam scatter scatter.
Channel our energy to Wùmí Cynthia Adébánjọ. She's getting a bit comfortable. We have to make her uncomfortable. We have to put her on fire and brimstone. We have to put her on fire and brimstone. Wunmi killed Mohbad. And the whole world must know that Wunmi killed Mohbad. And there's no amount of court injunction or court interdicts or court restraint that died because of Liam.
Baba Liam killed Mohbad. Wunmi confirmed Mohbad died in the house, died in the hospital, died on the way to the hospital.
Oríṣiríṣi.
Wunmi told us so many things about how Mohbad died.
Oríṣiríṣi.
So if anybody want to collect order from Jupiter, collect order from Jupiter, Pluto, and all that, that they should not mention Wunmi Adebanjo. They are just joking.
Thank you, Jesus.
It's arrant nonsense. It will not stand. It will not stand the test of time. Wunmi is the killer of Mohbad. There's no amount of bribery. There's no amount of intimidation. No amount of molestation that can stop that fact. It's a known fact that Wunmi ló pa Mohbad. Wunmi fought Mohbad seriously. Physical contact, physical combat on the way from Lekki to Ikorodu, from Ikorodu also to Lekki. Physical combat, holding him by the neck, strangulating him with verbal threats that he was going to off his career. Even the driver was pleading for Wunmi, pleading with Wunmi to leave Mohbad alone. But at the last minute of Mohbad entering that house, Wunmi was still telling the driver that he was going to what? He was going to do what? He was going to make sure that Mohbad begged for his life. That was what Wunmi said. That he was going to make sure that Mohbad begged for his life.
Wọ́n ti ẹ̀jẹ̀ pé ó beg fún life ẹni ṣe kò bá dà ọmọ tí wàá pa báyìí.
Mohbad was killed, the nurse came to the house, the CCTV was working. Then I'm asking you, where is the CCTV today? This amount of rubbish that you people are, who am I not to call you a killer? Karimo said, Apokojaye. Do you know the meaning of that? Apokojaye, that is Yoruba. When I translate it to English, that is husband killer. Your half sister is calling you husband killer. And you are now telling people not to call you husband killer. Ṣé you dey whine me ni? So ń ṣe eré ní abó ṣeré. So ó dẹ̀ sọ fún wa pé àpòkọ̀jayé ni ẹ́.
Ó máa mú kan nu méjèèjì.
You destroy Mohbad's life financially and you now took away his life. And you are trying to hide under one useless Baba Liam. You are trying to hide under one
Under one useless Baba Liam.
You are trying to hide under cocoa system of the Nigerian judiciary to hide the truth. You are trying to hide under one useless political enigma to destroy the truth and the evidence. It will not work. It will not work. You know what? If it's just only me that is the last host to call you a killer, I will continue to call you a killer forever.
Ló bá tán.
Until the real killer of Mohbad is identified. You can all see the nurse that you people plan around is dead on arrival. Nobody believed the nurse, did we? No. Because we know the game. Ah, nurse ló pa ó, nurse ló pa ó, nurse ló pa ó, narrative got you.
Ṣé bí wọ́n fẹ́ bà career rẹ̀ jẹ́ ni?
This is a serious matter. This is murder. Only you cannot sweep it under the carpet. Ṣé ẹ Nàìjíríà èèyàn ló kú, èèyàn ló padà. You can sweep it under the carpet. You can never sweep it under the carpet. Irú ìjọba wò lè irú kí lè máa jẹ́ ẹrú lẹ́kọ̀ọ́ wá lùi. So ká máa kẹ́ wàá ìjọba kọ́ máa pààyàn káàkiri kẹlẹ̀. Why are you in government? We should be quiet. It's impossible.
Impossibility.
What kind of nonsense is this? I want you to this. The facts are there, it's so glaring. And you still want to rub it on the face of the public. You want to rub this nonsense in the face of the public.
Impossibility.
In a democratic society, Nigeria I do it in you because people like you are keeping quiet and you are allowing morons to go around and fly around with nonsense. No conscience. Ẹ máa bàlújẹ́, ẹ máa ẹ̀fẹ̀ tó tí ìlú wa máa bàjẹ́ sí ṣèbí irú ẹ̀yìn báyìí. Because you be quiet and you allow some unnecessary fear to come into you. Táwọn á tó olùṣe fún yín. What nonsense, what rubbish. Gbogbo àwọn tactics eléyìí, gbogbo àwọn Tí mo ti bẹ̀rẹ̀ fún ìdí, adájọ́ ti sọ síbẹ̀, ó ní ká wá sọ ìdí. The reason why tó wọn ò ṣe gbọ́dọ̀ pàṣẹ fún ni pé ká má dàrú. That is what we need. Nobody, this guy is not ready to go to court. She doesn't want to be accountable. Kò fẹ́ ṣe anything. Police station, no. Court, no. Àwọn bẹ́ẹ̀ tó bá lọ́yà síbẹ̀, wọ́n ò lè ṣe anything. Nobody wants to go to court against this girl. Fúnra ní kọ́bà ìlú bàbá rẹ̀. You must drag me to court. They will not bring everything down. Ṣé ní jọ́jà kọ́ pàṣẹ pé má dárúkọ èèyàn báyìí bàbá rẹ̀ náà máa wò. Máa wò mí sùn. Èmi jẹ́ mo jẹ́ bọ́ dọ̀dọ̀ dọ̀dọ̀ yọ̀. Do I look like I'm a clown? Do I look like I don't know what I came in to do in this justice for my? Ṣé gbogbo wèrè dẹ́ parọ́ mọ́ mi dẹ́ ṣe rubbish yẹn? You think that's what I'm here to do? This is my country. This is my country. I'm a full-blown Nigerian. It's nonsense.
Fire wọn.
Why any judge will tell me I should not pursue it and act, make sure that the right thing is done, she's properly questioned. We will know. What kind of nonsense is this? Àkọ́kọ́ àwọn ìṣirò rẹ̀ lórí social media. Ṣé ìbílẹ̀ Nigeria, it doesn't look like a joke to you. This is just 65 years of independence. Why not nothing to write home about? Àdàgbà sí ìlànà àkọ́kọ́ dànù. Àwọn abẹ́rẹ́ sí fèsì wàhálà. Ẹnì tí ó bá máa dá. You àwọn ọjà gbọ́dọ̀ play role. What are they function? What nonsense? Ṣé ẹbí ẹni wọ́n jókòó? Wọ́n sọ pé ẹgbẹ́ ẹ̀ wọ́n yàtọ̀. You will not understand this thing. Social media and I come up and ask normal everything. Ó yàtọ̀ sí ìtò ṣẹlẹ̀ offline. You might take advantage of how disgusting some individuals are in government. You might take advantage of the fact that there are some police officers that don't have conscience. They believe the more they engage in negative things that kò ní affect àwọn, kò ní affect ọmọ wọn. No, I don't care about those ones tó fẹ́ gbà lọ ṣe. We will continue to fight with the little time and energy we have. Kò sẹ́ni tó máa ju sáyé o. Nǹkan wà láàrin yìí. Ara nonsense. Ó yẹ kó gba ọ̀rọ̀ ẹ̀kọ́ ló máa fún mi nation.
Ó bá tán.
Mo ní commitment ní tí mo fẹ́ lọ́kọ̀ rẹ̀. I have never done anything wrong. Anywhere I mentioned your name, I mentioned under the ambit of the law. You are going to court to see what? You must present, let me see your evidence. On a competition, I need to
Ṣé Wùnmí ló tún competition?
Nítorí pẹ̀lú ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ náà mo ṣe ara ìlú. Èmi mú olórúkọ èèyàn gidi padà. If not because of tó lè ṣẹlẹ̀, what's my own business with you? You know, for us to seek justice against those in the house. We saw there are so many evidence and so many vital information out there. Wọ́n ti mú fídíò yẹn jáde. Ìjà tó jà yẹn, but adájọ́ ìjọba máa gbọ́, bẹ́ẹ̀ la máa sọ. There are witnesses have already corroborated that there was a fight and stuff like that. And then they are still holding the content of that phone. Ta ló di ọ̀bẹ mú? Somebody came out to confirm, yes.
Ta ló di ọ̀bẹ mú?
Somebody was holding knife and stuff like that. So all these things, whether they are trying to shield and cover it, we know. Because ibi táwọn bá ti ta tán délẹ̀ ni.
Ta ló di ọ̀bẹ mú?
So ẹ lọ fọkàn balẹ̀. Kò ṣe no gírìwò. All these things are attempts to silence us or to see if we're going to be scared and then we back off. And I've told you guys, I know they back off. All these ones, they are our relationship. When we get to the real matter, which is the murder case, and who took Mohbad's life and how they do it, when we get to that bridge, you will see eventually. Àwọn ènìyàn yìí máa sọ pé sí dáadáa. Ẹ máa wo tí ìyá yẹn máa fọ gbogbo tó ń ṣe yẹn. Àwọn bóyá tàbára àwọn lọ́yà tó máa kú àṣà jẹun. Ẹ̀kọ́ àwọn lọ́yà àṣà jẹun. So ó normal. You see, for them to be following this route, these are people they should be going to court and say, okay, ọlọ́pàá release the syringe on only the coroner inquest. They don't go to court to seek that. Even because the family is so disunited and they know what they did. This is a very serious case and a direct case are pursued. But they don't want to chase away the public out of the matter. It's not possible.
Wunmi personally mentioned that three people came out in the middle of the night. The police have not investigated that. We want them to speak on that. That doesn't mean you are defaming. We are only quoting what she said. So, ẹ máa lọ pọ̀lọpọ̀ láwọn gbogbo ọ̀rọ̀ tó mú sọ ń kọ̀ ń jà kúrò níjà rẹ̀. You cannot expect the public to know those kind of information and somebody will be rushing to court to ask that the public should not demand accountability when a life is lost. When the police are trying to look away. If police, you have to go and do this. We will speak up. Ẹ máa ṣèwádìí, àwọn mẹ́ta tó jáde ọmọ ẹgbẹ́ wọn. Òun ló fẹ́ náà ẹ̀sán mẹ́ta tó jáde. Alẹ́ bá sọ wèrè. Èmi lẹ́ ń lọ sọ́kọ́ kébì dákẹ́ fún tani. Orúkọ wèrè wo ló ní? Ẹgbẹ́ sí àwọn ìpapò. You must come out and you would step up. They would have to investigate. You have to come out and tell us. Àwọn orúkọ ọgbẹ́ wọn dárúkọ tani. Orúkọ lẹ̀ bá sọ òun dárúkọ tèmi. Ẹ máa wo tí ń yára gbogbo all those stuff they are doing. Pushed up the script to show clearly that Lagos State government and Lagos State Police Command are doing some serious cover-up such that the real perpetrators of the acts will not be facing justice. Whether it has the approval of the president or the notice of the president, we will know very soon. But if they are able to orchestrate the plan
Ṣé live lọ wà ní?
and use it against the government of Asiwaju Bola Ahmed Tinubu, despite our public outcry, then they should not blame anybody other than themselves. Because it is too glaring, it is too direct, and the only thing that will bring shame and trigger the public is if the foreign media tó fẹ́ lò yìí, tí wọ́n bá bọ́ síta, tí wọ́n gbé gbogbo fídíò yẹn jáde, how the whole incident happened and how Lagos State Police Command and the Lagos State government will say, "We didn't see it, we didn't know about it." It will be too late to say they don't. The only thing the public will be seeing is this is the hand of the government and whoever they mentioned. Tó bá ń dárúkọ president gbà yẹn, ó máa difficult láti clean up. Too late. It will be too late. And it could lead to serious, serious and loss of life. Ó ní àjọ àwọn tó ń ṣiṣẹ́, whatever it is, ọ̀rọ̀ àwọn lose life ara wọn. But something terrible might happen, and so the best thing is to quickly arrest the situation, prove to Nigerians that, for where, how did we, I'm not even involved.
Yomi. Fáwọn international bodies.
I didn't even have a phone. I didn't even have a phone brief. Yes.
Wọ́n lọ sọ pé international bodies. Àwọn máa gbé fídíò jáde. Ṣé wọ́n máa lọ di fídíò sí wọn? Ó ti dà. Ní fíìmù yà wà yìí, ó bọ̀.
Àwọn tí wọ́n kọ́ ẹ̀ for now, wọ́n preserve it to use it against whoever they want to use at their own time. Òótọ́ ọ̀rọ̀ yẹn tí wọ́n lè sọ kò ju yẹn lọ. Ẹ lè fi stop àwọn.
Bẹ́ẹ̀ ni lóòótọ́ ọ̀rọ̀.
Ẹ parọ́ nà.
Ẹ jẹ́ fún yín pọ̀ tí kan ní.
Wọ́n fún ọ̀sẹ̀ ló bá tó máa ń sè.
Ẹ̀bùn ẹ̀rọ ṣẹ̀gbọ́n. Ṣé a notice pé ẹ̀gbọ́n òun ó sọ òun lọ òun nínú ìtọ́jú ìṣàkóso sí adájọ́ àgbà tí mo fẹ́ dárúkọ ẹ̀ ẹgbẹ́ tí wọ́n
Agbẹjọ́rò agbádájọ́ báwo?
Àbí agbẹjọ́rò táyé gbẹjọ́rò yìí. Ok. So àwọn tí ìdí mọ̀ pé gbogbo àwọn kúta wọn ní agbára l'Àbújá yẹn. Kò sí kò tí ìyẹn tó bá bọ́ ọ́rọ́ máa ẹ̀ sẹ́yìn tí gbogbo àwọn agbẹjọ́rò nínú Nàìjíríà yẹn, ó máa múra. So ó wà lára ó ti sátì wọ́n ti sátì wọn lẹ́gbẹ̀ẹ́. So gbogbo àwọn agbẹjọ́rò wà ní kóòtù yẹn náà, abẹ́rẹ́ wọn sì sá pamọ́ sí. Ó wà lára àwọn tá à ń fèsì.
Bó ti ṣàtẹ̀wọ́ gbogbo ilé kí lẹ wá dààmú ara yín.
Adájọ́ àwọn èèyàn kò ó ṣàpamọ́ sẹ́yìn, ó tẹ̀lé ní síwájú.
Wàhálà wà ẹlẹ́kì wàhálà. Ẹ
Ẹlòmíì tó ti síwájú náà ló ṣe.
Ọmọ pọ̀. Ó ní àrùn orí.
Àbújá bẹ́ẹ̀ náà wọ́n ti parí iṣẹ́ yẹn.
Inú inú Sunsun wọn ló kó sí.
Parí iṣẹ́ yẹn. Tí wọ́n ti síwájú náà.
Tunisco.
Àtàgbádá tó bá wọ̀ ló kó sí wọn.
Tunisco, ẹ má Ṣé as soon as ní oh, mo bọ̀ jẹ́ kí íńtánẹ́ẹ̀tì àbí as soon as wọ́n gbéṣẹ́ fún Ṣàṣìtù, as soon as wọ́n gbéṣẹ́ fún Ṣàṣìtù.
Kí ló dé ṣàṣìtù? Àbórí sórí yóò
Tí wọ́n gbéṣẹ́ fún Ṣàṣì, wọ́n ti ní adájọ́ àbí agbẹjọ́rò tá a sọ yìí ló ti kọ́, ló ti mo rò pé ló ti sọ fún ọ pé bóyá bàbá Mohbad ṣe nǹkan tó rọ̀ sí Nọ́mbà wọn kọ́kọ́ ní kó lọ Ṣé bá ní gbogbo tó sọ̀rọ̀ rẹ̀ rí pé láti bá ní gbogbo tó sọ̀rọ̀ rẹ̀ rí pé láti fi kó jáde naturally, kò argue it out rárá rárá.
Ẹ má gbéra yín. Ẹ fúnra yín lọ́kàn.
Imagine àti gbọ́n tó ṣẹlẹ̀ lọ kìíní kan kìíní kan, very irritating. Èmi tí mi ò ká náà rárá rárá ju ilé tí tó kọ́ mi nílé.
Ṣàṣìtù, ṣàṣìtù ni o, ṣàṣìtù. Àwọn kò sí bàbá táwọn ilé ayé wọn fi pè. Wọn lè fi kankan pè, wọn mọ kankan pè ilé ayé wọn tó wáyé. Àwọn olówó ṣàṣìtù.
Rẹpẹtẹ paparazzi nípa bá tẹ̀lé wọn lẹ́yìn kan sí paparazzi ni gbogbo wọn ṣe ẹgbẹ́ ká má
Paparazzi, paparazzi.
Gbogbo wọn ti ṣe hand to hand ní. Ṣé gbogbo àwọn tó pọ̀ kí gbogbo àwọn Wọ́n lọ sí ìjà sí iṣẹ́ tí tó bẹ̀rẹ̀ tó máa ń gbé PDP, APC, wọ́n fẹ́ jì sí Buhari.
Iṣẹ́ tí ẹ bá
Ẹrù àti Buhari fẹ́ ṣe tó fẹ́ ṣe wedding fún ìyàwó ẹ̀ fọ́mẹ̀. Kí ló lọ ṣe? Ó lọ gbé Àtìkú àti bàbá òun.
Gbogbo àwọn olólùfẹ́ Justice for Mohbad, mi ò fẹ́ dá yín lágara. Ṣé ẹ ti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Yomi Fabiyi? Gẹ́gẹ́ bí mo ṣe sọ, mo ní kí ẹ bá mi fi èrò ọkàn yín hàn lábẹ́ comment section. Kí lẹ rò pé ó ń ṣẹlẹ̀? Tẹ́ ẹ bá ṣe mistake láàrin yẹn, ẹ gbọ́ ọ̀rọ̀ kan tí Yomi sọ láàrin yẹn wípé wọ́n ní kí òun má dárúkọ mọ́. Ta ni wọ́n ń bá sọ yẹn? Àwọn bàbá Mohbad lè máa bá sọ yẹn o, kò ń ṣe òun. Amúkáwí tán, olóòfẹ́ competition against òun. Ó yà kọ́ nǹkan tí mò ń fẹ́ gan nìyẹn, kájọ pàdé ní court, ìgbà yẹn ló máa wá mọ show. Ẹjọ́ tánà ọ̀rọ̀ yẹn rìn fásitì lọ́kàn ara ti tèmi. Wùnmí ni mo rò pọ́rọ̀ yẹn rìn fásitì. Tí ẹ ò bá gbàgbé bí lọ́ọ̀yà Wùnmí ṣe fún bàbá Mohbad ni wọ́n nìyẹn pé bàbá Mohbad gbọ́dọ̀ dárúkọ Wùnmí mọ́. Látijọ́ tí lọ́ọ̀yà yẹn ti sọ bẹ́ẹ̀, ǹjẹ́ gbọ́ bàbá Mohbad kó dárúkọ Wùnmí mọ́? Tọ́wọ́n bá dárúkọ Wùnmí mọ́, ta ló wà nínú ilé pẹ̀lú Mohbad? Ta ló fẹ́ fún wa ní explanation kan tó ṣẹlẹ̀ nínú ilé lẹ́yìn Wùnmí àti Àdúrà? Àwọn tá a mọ̀ pé wọ́n lè fún wa ní àlàyé nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé náà nìyẹn. Lọ́ọ̀yà ti ní kí bàbá Mohbad má dárúkọ Wùnmí mọ́. Bàbá Mohbad náà dẹ̀ lè dárúkọ ẹ̀ mọ́. Bóyá àwọn ẹ̀nà fẹ́ ṣe fún Yomi Fabiyi náà tó yarí mọ́ ọ lọ́wọ́ yìí. Ẹ wo bí mo bẹ̀ yín lẹ́ẹ̀kan sí, ẹ bá mi share fídíò yìí, ẹ jọ̀ọ́. Fẹ́yìn tẹ́ gbígbà ọkọ̀ ilé ìtẹ́ kọ́ máa kọ̀ sí péjì, ẹ bá mi subscribe sílẹ̀ ilé Global TV, kẹ́ ẹ bá mi fi èrò ọkàn yín hàn lábẹ́ comment section. Ẹ jẹ́ kí n mèrò ọkàn yín lórí ọ̀rọ̀ Justice for Mohbad. Kí lẹ rò kó máa ṣẹlẹ̀ kí December yìí tó parí? Kí lẹ rò kó máa ṣẹlẹ̀ ní January lórí ọ̀rọ̀ justice? Ẹ má jẹ́ kí n da yín lágara. Ẹ jẹ́ ká wo nǹkan tó lọ́hún fẹ́ ṣe lórí ọ̀rọ̀ justice. Èmi mọ̀ wípé ọba tó ń dáná kò kúrò ní dísàsùn, ọba tó ti ń jẹ́ kọ́rọ̀ yìí máa wà láti 2023 tí ò die down up to today. Mo mọ̀ wípé ó ní nǹkan tó lọ́hún fẹ́ mú jáde nínú justice yìí. Ẹ má jẹ́ kí n da yín lágara. Bá mi share fídíò yìí lẹ́ẹ̀kan sí, kẹ́ bá mi subscribe sílẹ̀ ilé Global TV, kẹ́dẹ̀ fi ọkọ̀ yín hàn lábẹ́ comment section. Mo tún padà bọ̀. Ire o.